Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa. Ìdí tí mo fi yan Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí igbákejì ààrẹ rèé, Jandor ló sọ bẹ́ẹ̀. Olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Èkó, Jídé Adédìran ti ṣàlàyé ìdí tó fi yan Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Ní bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn ni ìròyìn ti kọ́kọ́ gbòde pé Jídé Adédìran ti yan Fúnkẹ́ Akíndélé bíi igbákejì, àmọ́ ẹgbẹ́ òṣèlú PDP àti agbẹnusọ Adédìran jiyàn ọ̀rọ̀ náà. Wọ́n ní lóòótọ́ ni orúkọ àgbà òṣèré náà wà lára àwọn orúkọ tí àwọn fà kalẹ̀, ṣùgbọ́n àwọn kò tí ì fẹnu kò lórí ẹnìkan pàtó. Ẹ̀wẹ̀, ní ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 12 oṣù kẹjọ ọdún 2022 ní Fúnkẹ́ Akíndélé tí ọ̀pọ̀ mọ̀ sí Jenifa fi fídíò kan léde tó fi kéde ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì olùdíje sí ipò gómìnà nípínlẹ̀ Èkó. Akíndélé ní òun yóò fi iṣẹ́ tíátà sílẹ̀ ná fún ìgbà kan ná kí òun fi gbájú mọ́ òṣèlú. Nígbà tó ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, Adédìran ní òun kò déédé yan òṣèré tíátà lásán bí kò ṣe yíyan agbẹjọ́rò tó dáńtọ́ gẹ́gẹ́ bí igbákejì. Ó ní yàtọ̀ sí eré ṣíṣe tí Fúnkẹ́ Akíndélé fi gbajúmọ̀, ó tún pèsè iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ látara iṣẹ́ tó yàn láàyò láti ọjọ́ pípẹ́. Adédìran ṣàlàyé pé òun ní ìgbàgbọ́ pé Fúnkẹ́ Akíndélé yóò ní ipa rere lórí ìjáwé olúborí ẹgbẹ́ àwọn nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀. Ó fi kún un pé nítorí Fúnkẹ́ Akíndélé jẹ́ ènìyàn tí àwọn ará ìlú nífẹ̀ẹ́ lórí ayélujára tó sì mọ ohun tó ń lọ lẹ́sẹ̀kùkú ni òun ṣe yàn án. Ó ní ìbẹ̀rù ńlá ni àwọn méjèèjì jẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó nítorí ọ̀tún tí yóò mú ìgbà ọ̀tun bá ìpínlẹ̀ náà ni àwọn dìde láti gba àwọn ènìyàn ìpínlẹ̀ Èkó kalẹ̀. Ó ti ṣe, Fúnkẹ́ Akíndélé kéde pé òun ń díje du ipò igbákejì gómìnà Èkó, ìdí rèé. Gbajúgbajà òṣèré Fúnkẹ́ Akíndélé tí ọ̀pọ̀ mọ̀ sí Jenifa ti kéde pé lóòótọ́ ni òun díje du ipò igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá Peoples Democratic Party (PDP). Fúnkẹ́ Akíndélé ní òun díje pẹ̀lú olùdíje ẹgbẹ́ òṣèlú PDP Abdulazeez Ọlájídé Adédìran tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Jandor. Akíndélé sọ èyí di mímọ̀ ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun nínú fídíò tó fi síta lórí ayélujára láti rọ àwọn ará Èkó kí wọ́n gbárùkù tì í. Ṣáájú èyí ni awuyewuye ti ń lọ lóde pé gbajúgbajà òṣèré yìí ni Jandor yàn ní igbákejì nígbà táwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní rí àwòrán ìpolongo wọn àmọ́ tí kò fẹnu ara rẹ̀ kéde àfi òwúrọ̀ òní tó fi fídíò síta.
Ẹ̀yin ènìyàn mi ní Èkó, mo gbàgbọ́ pé ó dára kí ẹ gbọ́ láti ẹnu èmi ọlọ́rọ̀ gangan nípa nǹkan tí mo fẹ́ẹ́ gbé ìgbésẹ̀ rẹ̀, èyí tí mo wòye gẹ́gẹ́ bíi iṣẹ́ ìsìn ńlá sí àwọn ènìyàn. Fúnkẹ́ ní pẹ̀lú ìrírí iṣẹ́ mi gẹ́gẹ́ bí òṣèré èyí tó ti lé ní ọdún 24 àti nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run tí mo fi ṣe àwọn nǹkan tó láàmìlàaka, mo ti bá àwọn ènìyàn ṣiṣẹ́ káàkiri tí mo sì ti rí ìyà tí àwọn tí kò rówó ń jẹ, pàápàá àwọn ọ̀dọ́.
Òṣèré náà ní iṣẹ́ tí òun fẹ́ẹ́ wàá ṣe gẹ́gẹ́ bíi igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó rèé láti bójútó yíyọ àwọn ọmọdé, ọ̀dọ́ àti obìnrin kúrò nínú ìyà àti ìṣẹ́. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.